Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mi ò ní paláwò tán kí n tún pè Barihama. Mi ò ní paláwò tán kí n tún pè ní àsì o. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi.
Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mi ò ní pé Allahu tán kí n tún pé Barhama. Mo ní pé Allahu tán kí n tún pé ní àṣẹ o. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi.
Ẹ yé ké pẹ̀lú mìíràn lẹ́yìn Ọlọ́run. Ẹ yé ké pẹ̀lú mìíràn lẹ́yìn Ọlọ́run. Ọba tó mọ̀ yín tó mọ̀ yín, ọwọ́ rẹ̀ láṣẹ wà o.
Bẹ́ẹ̀ni o.
Ṣe bóun ló lè gbọ́ ṣòro tí yóò di pẹ̀tẹ́lẹ̀ o. Ẹ yé ké pẹ̀lú mìíràn lẹ́yìn Ọlọ́run.
Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mo ní pa Allahu tán kí n tún pé Barahama. Mo ní pa Allahu tán kí n tún pé ní àṣẹ o. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi.
Iyyaka na'budu rabbana lahum iyyaka nasta'in. Ìrẹ́ Olúwa. Ojoojúmọ́ la ń sọ pé ìrẹ́ lòlùképe o.
Bẹ́ẹ̀ni o.
Ojoojúmọ́ la ń sọ pé ìrẹ́ lòlùgbàlà o. Kí wá lóde ara mi tẹ̀sí tún ṣẹbọ.
Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mo ní pa Allahu tán kí tún pé Barahama. Mo ní pa Allahu tán kí tún pé ní àṣẹ o. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi.
Ayé bá wọn tójú bọ̀lé ìyá wa.
Bẹ́ẹ̀ni o.
Dákun máa tójú bọ̀lé bàbá wa. Nígbàkigbà tí ṣòro bá dé, ẹyẹ tẹ̀sẹ̀ lè bọ̀ o. Nígbàkigbà tí nira bá dé, ẹyẹ lọ́dọ̀ Yẹ̀mí wò o. Ẹyẹ bá lù fà kan tàbá láwo.
Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi.
Tó fún mi.
Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mi ò ní pa Allahu tán kí n tún pé Barahama. Mo ní pa Allahu tán kí n tún pé ní àṣẹ o. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi.
Ẹ gbọ́, ta ló lè tú, ta ló lè dè o? Àfọlọ́hun.
Bẹ́ẹ̀ni o.
Ta ló lè ṣí, ta ló lè tì? Àfọlùwà.
Naam.
Kò sí Barihama tí ó gbà wá, kò sábdù Kọ̀dírí o. Kò sí Bùlálà tí ó gbà wá, kò tún sí Àwàlù o. Dákun má pẹ́ ni tó ti kú kò lágbára.
Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mi ò ní pa Allahu tán kí n tún pé Barahama. Mi ò ní pa Allahu tán kí n tún pé ní àṣẹ o. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi.
Dákun má ṣoògùn tajà mọ́ lọ túbá. Dákun má ṣoògùn àwérò mọ́ lọ jáwọ́. Èyí tó wọ́n sílẹ̀ ní èyí tó so kọ́lé. Èyí tó dé ní tírà ní èyí tó so kọ́rùn. Dákun má ṣoògùn àwérò mọ́ kò dáa rárá.
Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi ọ́. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mi ò ní pa Allahu tán kí n tún pé Barahama. Mo ní pa Allahu tán kí n tún pé ní àṣẹ o. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi.
Ah, Ya Rahmanu wa ṣàánú fún wa.
Bẹ́ẹ̀ni o.
Ya Razzaku wa pèsè fún wa.
Ìwọ là ń bẹ̀ o.
Ìwọ nìkan ló lè ṣe, kò tún sẹ́lòmíràn o. Dákun bá wa gbọ́ ṣòro kó lè di pẹ̀tẹ́lẹ̀ o.
Torí páwa ò lẹ́nìkan
Ọlọ́run. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mi ò ní pẹ́ láwù tán kí tún pé bàrà mọ́. Mi ò ní pẹ́ láwù tán kí tún pé ní àṣẹ o. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi.
Mo lọ́lọ́run
lókè tó sì tó fún mi. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi. Mi ò ní pa láwù tán kí tó pé bàrà mọ́. Mi ò ní pa láwù tán kí tó pé ní àṣẹ o. Mo lọ́lọ́run lókè tó sì tó fún mi.